Ohun tí a dẹ̀ fẹ́ gbéyẹ̀wò lórí ètò AkiiYin wa lọ́jọ́ tòní, òun ni a fẹ́ sọ̀rọ̀ nípa àwọn mobile app. Èyí tó kí ni mobile app kan lẹ́gbẹ̀ẹ́ tó ṣe pàtàkì fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n gbọ́dọ̀ ní nítòótọ́ pé akẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ o gbọ́dọ̀ ní àwọn nǹkan tuntun tó ṣe pàtàkì tí ó ṣe kókó. Kó ń ṣe wípé gbogbo gbà maybe a ní àwọn social media application nìkan ló máa wà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. Ó tún ní àwọn application kan tẹ́ pé ó yẹ ká mọ̀ nípa ẹ̀ gẹ́gẹ́ bí àwọn akẹ́kọ̀ọ́, àbí kí ni orí sí?
Bẹ́ẹ̀ ni, ètò tiẹ̀ máa ran àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́, yálà wọ́n wà nínú yàrá ìkàwé wọn ni, tàbí wọ́n tiẹ̀ wà nínú ilé ni o, tàbí wọ́n tiẹ̀ sí ní ibi tó ti ń kẹ́kọ̀ọ́, tàbí wọ́n wà láàárín ọ̀rẹ́ wọn, ó máa ṣe wọ́n ní àǹfààní. Ẹ ṣàrà ṣe kí ni, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́ gbogbo nǹkan tá a fẹ́ yànnàná lórí ètò lénìí.
Gẹ́gẹ́ bí ohun àkọ́kọ́ tí a fẹ́ mẹ́nubà lọ́jọ́ tòní, ṣé yẹn akẹ́kọ̀ọ́ ẹ ti mú tákàdá lẹ́gẹ̀ẹ́ láti kọ sílẹ̀? Ohun àkọ́kọ́ ni la pè ní Dropbox. Dropbox yìí yóò fún àwọn akẹ́kọ̀ọ́ láǹfààní, kò sí ìbẹ̀rù wípé ah, mo dẹ̀ ní iṣẹ́ tí mo kọ sínú nóòtù mi, ṣé kò ní sọnù? Ah, mo ní iṣẹ́ kan tí mo kọ síbi kan, ṣé kò ní sọnù? Yóò fún àwọn akẹ́kọ̀ọ́ láǹfààní wípé gbogbo iṣẹ́ àkànṣe tó bá ń ṣe, yálà project ni, assignment ni, àwọn document tó bá wà important wọn, kí ni wọ́n máa lè save ẹ̀ sí online. Wọ́n máa lè save ẹ̀ sí online. Kò sí wípé ah, jẹ́ kí n kọ̀wé yìí kí n fi pamọ́. Mọ̀ pé ní ìgbà mìíràn tó bá ṣe àkíyèsí wípé ní ọgbọ́n pa pé ilé ń jóná, jàkárí ogun ilé ń jó, nígbà mìíràn ọ̀pọ̀lọpọ̀ àwọn òwe kan tó máa ń ṣe ní láǹfààní ló máa ń bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Ṣùgbọ́n aṣeyọ tó wá mú ayé rọrùn, application yìí la pè ní Dropbox. Tó bá rí application yìí, kí ni ó mú ayé rọrùn fún àwọn akẹ́kọ̀ọ́ tó yẹ pé ohun tí a kò sí ìbẹ̀rù wípé ah, nóòtù mi sọnù, mi ò rí mọ́. Gbogbo eléyìí tó ní ṣe pẹ̀lú iṣẹ́ àkànṣe ni, nóòtù wa ní gbogbo pátá a máa upload sí orí kíni, orí application yìí. Ohun tó lè rí pé nígbàkúgbà tí o bá fẹ́ ní ààyè sí ohun tí o ti upload síbẹ̀, wàá kọ́ ìkíni, wàá lọ sí site yẹn, kíni, wàá dé lọ retrieve, wàá kọ́ wò pa ó kì í jẹ́ kí nǹkan tí mo fi sí ìbáyìí o, jẹ́ nǹkan tí mo fi sí ìbáyìí, mo fi sí ìbáyìí. Ó tún jẹ́ ọ̀nà tí yóò mú ẹ̀kọ́ tún rọrùn fún àwọn akẹ́kọ̀ọ́ yín tó pé kò ń ṣe gbogbo ìgbà ni wà láǹfààní láti máa gbé ìwé nóòtì rẹ kiri. Ìkejì.
Kí wá kí nǹkan tó sọ kínkín lẹ́yìn lórí ọ̀rọ̀ pé à ń lọ sí yàrá ìkẹ́kọ̀ọ́, à ń gbé ìwé, à gbé ìwé. Ó tún wá ní app kan tí àwọn akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ máa lò tó tẹ̀ jẹ́ pé ó sì ẹ̀ máa mú ẹ̀kọ́ kó rọrùn fún wọn. Wọ́n pè ní MyScript Smart Note. MyScript Smart Note ó ní àwọn olóyìnbó pé app yìí. Ó wà fún ok kò kí àwọn akẹ́kọ̀ọ́ tó bá ń lọ sí yàrá ìkẹ́kọ̀ọ́, a mọ̀ wípé a ní láti gbé ìwé, bírò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lọ sí yàrá ìkẹ́kọ̀ọ́ wa. Àmọ́ pẹ̀lú application yìí, ìyẹn application MyScript Smart Note, a nílò láti máa gbé ìwé kọ̀ọ̀kan kiri, a nílò láti gbé báírò kan, a nílò láti gbé bóyá mo ní textbook kan tí mò ń gbé kiri. Òyìnbó ti sáyé dẹ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Pẹ̀lú application yẹn lórí, bóyá lórí iPad yín ni o, bóyá lórí fóònù yín ni o, tẹ́ bá ti ní, pàápàá jùlọ àwọn tó ń lo Android phone, àwọn tó ń lo smartphone, mi ì sọ àwọn tó ń lo tọ̀nà sọ́bẹ̀, mi ì sọ àwọn tó ń lo Bẹ́ẹ̀, kódà kò ní kò pààyàn lára rárá.
àwọn tó ń lo Java.
Bóyá à ń gbéwèé kan kiri, bóyá àwọn tó níṣẹ́ bíi 6 tó fẹ́ ṣe, bóyá iṣẹ́ láti aago 8 títí di aago 10 alẹ́ ló ní kíláàsì, kò ní ìdí rárá. Ìwọ ṣàrọ̀ra ní MyScript Smart Note nínú fóònù ẹ tàbí lórí iPad ẹ, on point ni, kò ga ní lára rárá. Tó bá kódà ọ̀fẹ́ ni, ibi tó tẹ̀ tó rọrùn fún, kò nídìí pé à ń ní dátà lórí fóònù, ọ̀fẹ́ ló bá dé. Bẹ́ẹ̀ni.
Ìyẹn tún lé ńlẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ohun ìkejì tí èmi ní níbí báyìí, wọ́n ti ní ẹyọ kan. Ìkejì tí èmi tún ní níbí báyìí wípé mo tún ní ọ̀nà fún àwọn akẹ́kọ̀ọ́ láti máa mọ ìtumọ̀ ọ̀rọ̀, ìwé tá a fi mọ̀ tí a mọ̀ sí dictionary. Ó tún jẹ́ ká mọ̀ wípé tá a máa ń sábà lo dictionary.com, yóò fún àwọn akẹ́kọ̀ọ́ láǹfààní láti mọ̀ nípa ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, ó máa sábà jẹ́ ìkọminú fún mi tí n bá rí pé àwọn akẹ́kọ̀ọ́ mìíràn wọn kò ní nǹkan tó ń pè ní ọ̀rọ̀ application tó ń túmọ̀ ọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Tá bá dẹ̀ máa wò, wọ́n máa ní àwọn application pé wọ́n fi ń kí ni, wọ́n fi ń browse lóríṣiríṣi tó máa ní níbẹ̀. Ṣùgbọ́n application kan wà tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, wọn kò sábà káràmásìkì rẹ̀. Wọn kò sábà ká máa bá rí ọ̀pọ̀lọpọ̀ tó pé kí ló ṣe lórí ẹ̀rọ ayélujára, òun ṣe kí ni, òun ṣe ìgbà kan, òun ṣàwo kan, tó yẹ pé tá a fẹ́ mọ ìtumọ̀ ọ̀rọ̀ dáradára jílẹ̀jílẹ̀ ayé kí ni, a lọ sí dictionary.com. Dictionary.com yẹn kí ni, kò nílò pé ẹ mò ń ṣe ń wá dictionary yìí. Wọ́n bá ṣàti ní data lórí fóònù yẹn, bá data, even àwọn fóònù Java gan, wọ́n tún láǹfààní láti lè àwọn kò sí Dictionary.com. Níwọ̀n tó bá ti débẹ̀, kò search fún ọ̀rọ̀ tó bá fẹ́. Nígbà báyìí tó bá ti béèrè fún ọ̀rọ̀ tó bá fẹ́, ó máa fún ẹ ní ìtumọ̀ rẹ̀ kúlẹ̀kúlẹ̀. Ìtumọ̀ rẹ̀, ó máa fún ẹ ní ìtumọ̀ tó farajọ, ó máa fún ẹ ní ìtumọ̀ rẹ̀ pé òkè tá a bá tún fi kí la lè tún fi wé ọ̀rọ̀ míì wò la lè lò fún ọ̀rọ̀ yìí, tàbí ọ̀rọ̀ ìdákejì yẹn, word and opposite. Ó máa fún wa ní synonyms àti antonyms ẹ pé gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ yóò tún jẹ́ kí a mọ̀ ní ìmọ̀ jìnlẹ̀ sí. Tá bá tún wá wò dictionary.com yìí, ó máa tún wá ń ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ibi tí àwọn ọ̀rọ̀ yẹn kí ni tí wọ́n ti jáde wá. Tá bá wò fún àpẹẹrẹ, tá bá sọ nípa àwọn dictionary.com yìí, fún àpẹẹrẹ, tá bá rí ọ̀rọ̀ tó jọmọ́ ọ̀rọ̀ Yorùbá, ó máa sọ pé òkè láti orílẹ̀-èdè Nàìjíríà ni ọ̀rọ̀ yìí ti jáde wá, ní ìtumọ̀ yìí ti jáde wá. Mo lérò pé tí àwọn akẹ́kọ̀ọ́ bá tún gbìyànjú láti máa lo dictionary.com yìí, yóò tún jẹ́ kí wọ́n ní ìmọ̀ kún ìmọ̀. Kò ní jẹ́ wípé gbogbo gbà gbogbo àwọn ẹ̀rọ dictionary tí wọ́n ń lò lórí mobile phone wa tó tọ́, ó lójú ọ̀rọ̀ tó lè gbé wá fún wa. Kò ṣe gbogbo òyìnbó lọ́mọ̀tàn, ṣùgbọ́n tí dictionary.com yìí, mo fọwọ́ sọ pé gbogbo òyìnbó tá a ti béèrè fún tó wà ní ilẹ̀ ayé tó ń sọ yìí pátápátá yìí, kí ni ló máa gbé wá fún wa.
Bẹ́ẹ̀.